Òṣogbo la wà yìí o. Ẹ wo àwọn ọlọ́pàá sàlẹ̀ lọ́hùn yẹn. Wọ́n ti bára wọn sọ̀rọ̀.
Ẹnìkan lànà ẹ̀wọ́n lànà ó pẹ́ nìkan ẹ̀mọ́ mo lọ sí àkéjì ní owó dàbí mo lọ pé.
Ẹ bọ́ wípé kọmíṣánná wọn ti wá.
Mo fẹ́ ṣe láti tó
Ta ló lè bá mi lo kámẹ́rà yìí? Ọba. Bàbá.
Bóyá Sunday Igboho ní kẹ̀má mi kọ̀. Wálé bá sì wó ní kẹ̀má mi kọ̀. Gbogbo ọmọ Yorùbá wá ní kẹ̀má mi kọ̀. Wálé bá sì wó ní kẹ̀má mi kọ̀. Gbogbo ọmọ Yorùbá wá ní kẹ̀má mi kọ̀. Gbogbo ọmọ Yorùbá wá ní kẹ̀má mi kọ̀. Bóyá gbogbo túlé túlé wọ́n náà má tún bọ̀ gbogbo. Ọmọlá gbogbo túlé túlé wọ́n náà má tún bọ̀ gbogbo. Òbílẹ̀ jẹ́ rọra ṣe má bàjẹ́ yìí jẹ́. Yorùbá má bà Yorùbá jẹ́, má bà Yorùbá jẹ́. Òbílẹ̀ jẹ́ rọra ṣe má bà Yorùbá jẹ́ o. Má bà Yorùbá jẹ́ o, kò sọ pé kàmá. Ó yá gbogbo túlé túlé wọ́n náà má bà Yorùbá jẹ́ o. Òbílẹ̀ jẹ́ rọra ṣe má bà Yorùbá jẹ́ o. Má bà Yorùbá jẹ́ o, kò sọ pé kàmá ṣe. Ọmọlá kéré kéré. Yorùbá kéré kéré. Àpẹẹrẹ mi sí kéré. Ìjọba ní màmí kò kéré. Èyí kéré kéré. Kéré màmí kéré.
Ọmọlúkà. Ọmọlúkà.
Láíláí.
Àwọn jẹ́ lábẹ́ gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n ọ̀dẹ̀ yóò ọmọ Haúsá yóò wọ́n wá jọmọ Yorùbá. Èmi fún ẹgbẹ́ kí n jáde kí mo gbé lọ́wọ́. Ó mọ̀ mí wòlíì ní olórí ìjọ ní mo lè sọ. Ayé dẹ̀ mọ̀ mí. Èmi àti wo àjọ bẹ̀rẹ̀ láti Mọ̀dẹ́kẹ̀ nìbàdàn. Ìjọba rẹ̀ pé ó gbérú ẹ̀ lọ́wọ́ kí ní màá lọ ìjọba. Ó dẹ̀ fún wa fún ẹ tó mọ́ ọmọ mi, ó mú sẹ́yìn gangan. Kí n gbọ́dọ̀ padà lẹ́yìn tiẹ̀ náà. Àwọn agbọ́dọ̀ tẹ̀lé lórí. Kọ́lọ́pàá mọ̀ fídíò. Màá sí àwọn bẹ́ẹ̀ ní agbára òní ká o.
Wọ́n ò tó bẹ́ẹ̀. Àwọn èèyàn wà bí wọ́n bá kọjá yìí wọn wá gbà á jọ ṣó.
Bàbá tó bẹ̀rẹ̀ ni pé abẹ́ ẹ̀jẹ̀ ń bẹ̀rẹ̀. Hello. Omíyalé. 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 Tẹ́lẹ̀ ọ̀tá wọ́n kí tọ́jú ọwọ́ rẹ̀ ni. Hello.
Táwa ni mo ti wá mọ̀ láti lé.
Àwíṣà. Àwíṣà. Bàbá àgbàlagbà.
Ẹ̀sọ́ ní Sunday Igboho tó máa mi kọ̀. Kí má jáse la máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá Àfọ̀njá, gbogbo ọmọ Yorùbá pátá ń bẹ̀rẹ̀ ní ìdákùnrin. Sunday Igboho wọn ní kò wá mi kọ̀. Gbogbo ọmọ Yorùbá pátá ń bẹ̀rẹ̀ ní ìwọ. Ọkùnrin tó kì í ló láyé pè lápọ̀ ni.
Lẹ́yìn Yorùbá nation, ọmọ kò sí lè sọ. Lẹ́yìn Yorùbá nation, ọmọ kò sí lè sọ. Yorùbá ni mí, Yorùbá ni mí, sọ́mọ Yorùbá ni lọ. Yorùbá ni mí, Yorùbá ni mí, sọ́mọ Yorùbá ni lọ. Bóyá sọ̀kọ́dọ̀sọ̀ fàfọwọ́ sọ̀rọ̀ wípé. Sáàjọ Ayọ̀sọ̀ àkọ́dọ̀sọ̀ fàfọwọ́ sọ̀rọ̀ wípé ìyà ò jẹ wá nílẹ̀ Yorùbá mọ́. Àti jáde tá gbogbo ayé sí rí wa. Àkọ́dọ̀sọ̀ fàfọwọ́ sọ̀rọ̀ wípé ìyà ò jẹ wá nílẹ̀ Yorùbá mọ́. Àti jáde tá gbogbo ayé sí rí wa. Ìgbòho ọjọ́ ẹ̀mọ́ lóru òrìṣà. Lẹ́yìn táwọn ayé sọ̀rọ̀ pé ó kí lọ.
Coordinator. Oòduà. Oòduà.
Ìjọba.
Oòduà. Ìṣọ̀kan. Àti gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri jáde
Sábẹ́ di fún mi, mo fẹ́ wọ̀ bẹ́ẹ̀.
jáde àgbáńláyé, Yorùbá ó gbè wá.
Àṣẹ Èdùmàrè.
Àdélẹ̀ lórí.
Àmì àṣẹ.
Gbogbo wa la mọ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Ohun fi àsìkò yìí mo fi rọ gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀. Ẹ jẹ́ ká sí.
Ó ìwà lókè lọ́hùn. Mọ́tò wa.
Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ jẹ́ ká gbára wa lẹ̀ kúrò nínú ìyà. Ìyà yìí ti pọ̀ jù. Ìyà yìí ti pọ̀ jù. Fúlàní pé Yorùbá pa. Kò sí nǹkan táwọn olórí wa rí ṣe sí i. Fúlàní ń pọ̀ dídí. Sí nǹkan táwọn olórí wa ṣe sí i. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ fọwọ́sowọ́pọ̀. Ẹ jẹ́ bọ́ kúrò nínú ìyà. Ẹ jẹ́ bọ́ kúrò nínú ìnira. Ẹ jẹ́ bọ́ kúrò nínú
Aṣọ tèmi gangan lélẹ́yìí.
A ti bọ̀ fún wọn ní aṣọ.
Irọ́ tí Ọmọlúkà ni mo ń bọ̀. Ni mo ń bọ̀.
Ẹ̀gbọ́n wa ni wọ́n, ọmọ wa ni wọ́n. Wọn ò bá wa jà. Tiwa ni wọ́n, àjọṣe nǹkan ni.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé agbèfọ́ba wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Wọn ò dẹ̀ bẹ́ anybody jà. Ẹ má bá wọn jà. Wọ́n nà ká sí wọn lójú.
Ọmọlúkà TV bring door closer to your doorstep.
Ẹ má nínú uniform. Nǹkan kan náà ní gbogbo wa. Ọmọ Yorùbá ni wọ́n. Torí pé nǹkan tá kò sí Yorùbá tó lè dúró, tó lè tako nǹkan, àbí bàbá lè rí Yorùbá tó lè tako nǹkan tá a ṣe.
Ó jáde wá kárí. Ó jáde wá kárí.
Níta gbangba. Bó síta kó wá sọ níta gbangba báyìí.
Èmi ò fẹ́ Yorùbá nation ló jáde.
Yorùbá nation. Yorùbá nation. Ẹ dá kúrò nínú ìyà. Ẹ dá kúrò nínú ìṣẹ́. Gbogbo oko tá à ń dá, Fúlàní ti jẹ tán. Fúlàní ń pa àwọn bàbá wa nínú oko. Fúlàní ń pa àwọn ìyá wa. Wọ́n pa àwọn ìyàwó wa. Ẹ má jẹ́ ká máa bá bẹ́ẹ̀ lọ mọ́. Ẹ ká ṣògùn sí i. Yorùbá ilé ti yá. Ilé yá. Ilé gbogbo ní ká pé. Bẹ́ẹ̀ni bàbá. No going back in this agitation. Ọmọ ọkọ̀ Oòduà. Oòduà.
Gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi,
Àwa àti àwọn Fúlàní, kí la fi jọra?
Kò sí, kò sí.
Ṣé èdè wa dọ́gba? Ṣé èdè wa dọ́gba?
Rárá, kò dọ́gba.
Ṣé àṣà wa dọ́gba? Ṣé oúnjẹ wa dọ́gba? Ṣé ìwọṣọ wa dọ́gba?
Kò papọ̀, kò papọ̀, kò papọ̀.
Kí la fi jẹ́ kan?
Kò sí, kò sí.
Kí la fi jẹ́ kan?
Kò sí.
Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé ilé tó tàbí òtó lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sọ̀rọ̀, ilé tó lọ. Àwọn bàbá ńlá wa, wọ́n fi inú kan, wọ́n fi bẹ̀rẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n àwọn alágàbàgebè, wọ́n yí wa lágbèdànù. Wọ́n fìyà ń jẹ wá. Wọ́n ní àwọn ẹ̀gbọ́n wa. Wọ́n bá àwọn àbúrò wa sùn tipẹ́tipẹ́. Gbogbo ipò tó tọ́ sí wa, wọ́n gbà á. Gbogbo ọrọ̀ ajé wọn, wọ́n gbà á. Airport tó wà lẹ́kọ̀ọ́, owó Yorùbá náà fi ṣe. Wọ́n gbà lọ́wọ́ wa. Seaport wa, owó Yorùbá ló fi ṣe. Wọ́n gbà lọ́wọ́ wa. Góòlù wa, bitumen, sìmẹ́ntì wa, limestone tó jẹ́ tiwa, Dangote ló jọba lé lórí.
Ọmọlúkà lẹ́ ń wò yẹn o.
Àwọn ọ̀jà aláṣẹ sí i. Mo wá fẹ́ bèrè lọ́wọ́ yín. Ǹjọ́ yẹ kó ọmọ ẹlẹ́ran jẹ egun bí? Ǹjọ́ yẹ kó ọmọ ẹlẹ́ran jẹ egun? Ṣó yẹ kó ọmọ aláṣọ wọ àkísà? Bàbá wa Sunday Igboho ń bọ̀ lọ́nà. Ẹ̀rù ò bà wá. Ní bàbá wa Professor Banji Akíntóyè, a ní wọn ní bàbá, ẹ̀rù ò bà wá. Àwọn ní bàbá kan, Architect George Akínọlá, a ní wọn lẹ́yìn, ẹ̀rù ò bà wá. Láti parí ọ̀rọ̀ mi, ọmọ Yorùbá, ilé tó lọ àbí ilé òtó lọ? Torí kí tó gbé fún daddy, ẹ jẹ́ ká rè lé.
Ilé là ń lọ, àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé.
Ilé là ń lọ, àgbàdo orógórógó kó gbàgbé ilé. Yorùbá nation now. Yorùbá nation now. Yorùbá nation now. No go back, no surrender. Ẹ bá wa kọ Ògo Adúláwọ̀, orin Ògo Adúláwọ̀, àwọn Yorùbá national anthem. Odùduwà national anthem.
Ǹjẹ́ ó ti yá? Ǹjẹ́ gbogbo wa ti dúró dédé láti gbọ́ orin àsíá orílẹ̀-èdè òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire tí gbogbo wa mọ̀ sí Yorùbá Nation? Ẹ jẹ́ ká dúró dédé ká bọ̀wọ̀ fún orin àṣà orílẹ̀-èdè wa. Ẹ̀yin náà rí báwọn ọmọ Amẹ́ríkà tí wọ́n bá fẹ́ pọ́n orílẹ̀-èdè wọn lé.
Yorùbá ni, Yorùbá ni.
God bless Yorùbá Nation.
Máa ràn máa ń bọ̀.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.
Pátápátá là fọ́jú.
Kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀.
Kúlọ̀ là ń dẹ́tẹ̀.
Ìjà là ń wá.
Àwa ò bá jíjà àti ẹ̀mọ̀ ìgbésẹ̀
Ojú àbọ̀ fọ́tò ìjà ló ń dálẹ̀. Ẹ̀fọ́ ya.
Àwa ò bá jíjà wá. Bẹ́ẹ̀ ni àmì ìwà gbèjà kò wá.
Bẹ́ẹ̀ni. Virus is here, G1 is here, Famorano is here, as you can see.
Títí dé River Niger tó wọ Atlantic Ocean.
Armor tank is here. Panzer armor tank for Oòduà Nation, our military man.
Ṣé ń gbọ́ mi dáadáa báyìí? Bẹ́ẹ̀ni. Ṣé ń gbọ́ mi yé? Ẹgbẹ́ àṣẹ. Ẹ jẹ́ kí n gbọ́ yín lókè. Yorùbá nation. Yorùbá nation.
Now!
Yorùbá nation.
Now!
Ọlọ́pàá lẹ́gbẹ̀ẹ́ wa, ṣẹlẹ̀ àwọn ọlọ́pàá mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Àwọn ọlọ́pàá lẹ́yìn wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn sójà.
Bẹ́ẹ̀ni.
Àbá wọn jà o. Bẹ́ẹ̀ni. Àwa ò bá wọn jà o. Bẹ́ẹ̀ni. Àdẹ̀ bá wọn ní wàhálà. Bẹ́ẹ̀ni. Torí ọmọ Yorùbá ni wọ́n. Bẹ́ẹ̀ni. Ó jẹ́ ìyé wọn. Bẹ́ẹ̀ni. Torí pé ìyà ń jẹ àwọn náà. Bẹ́ẹ̀ni. Ẹni pé wọ́n fọwọ́ kàn wá báyìí. Bẹ́ẹ̀ni. Àwa náà àṣetàgídíjàgan. Bẹ́ẹ̀ni. Àgbébọn. Bẹ́ẹ̀ni. Àgbé àdá. Bẹ́ẹ̀ni. Àgbékùmọ̀. Bẹ́ẹ̀ni. Àyọ̀bẹ. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ẹni tó bá fọwọ́ kàn wá. Nítorí pé kí ni? Torí pé àwa la ní ilẹ̀ wa. Bẹ́ẹ̀ni lọ́mọ bá wa ni. Àwa la ní ilẹ̀ wa. Bẹ́ẹ̀ni bàbá wa ní báyìí. Ẹ̀yin ọmọ Oòduà. Yá o. Ọmọ Oòduà ilé yá. Ilé yá o. Ọmọ Oòduà ilé yá. Tí a bàbá bí àmì. Tí ò lọ, ká lọ gbòmí lákàná. Ilé yá. Ilé yá o. Ọmọ Oòduà ilé yá. Ìjà wa yìí ìjà tọkùnrin ni. Bẹ́ẹ̀ni. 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 Àgbàlagbà ni. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká gbọ́ àwọn ìyá wa, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Àwọn bá máa bẹ̀ jágbẹ̀rẹ̀
Odùduwà nation. Odùduwà nation. Ẹ̀yin ará Òṣogbo. Ẹ̀yin ará Òṣogbo ó dọ̀wọ́.
Ìyá mi, àwọn ọmọ Òṣogbo ti ń bínú mi bí o.
Ará Òṣogbo ó dọ̀wọ́ yín.
Wọ́n láwọn sáré Òṣogbo, wọ́n láwọn Òṣogbo làwọn.
Ọmọ Òṣogbo ó dọ̀wọ́. All right. Okay. Ọmọ Òṣogbo ó dọ̀wọ́ yín o.
Ó dọ̀wọ́ ẹ̀yin àwòrò ṣàṣà.
Àjàkò má dèjì olóko lẹ́sẹ̀ o. Ó dọ̀wọ́ ẹ̀yin àwòrò ṣàṣà. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Òṣogbo pé a kú oríire yìí o. Òmìnira tá a fẹ́ gbà yìí á ṣojú ẹ̀mí gbogbo wa. Òmìnira náà ní ní ìnira mọ́ wa lọ́wọ́. Láṣẹ Èdùmàrè, ilẹ̀ Oòduà á tùbà, á tùṣẹ. Gbogbo ẹ̀yin ọmọ Òṣogbo, ẹ̀yin náà ti rí ojú ilẹ̀ báyìí o. Ẹ̀yin Ọ̀ṣun lápapọ̀, ẹ ti rí ojú ilẹ̀ báyìí o. Gbogbo ẹ̀yin Ọ̀ṣun, ẹ dìde.
Ẹ ti dìde.
Ẹ̀yin bàbá wa, ẹ dìde. Ẹ̀yin wa, ẹ dìde. Ẹ̀yin Yorùbá, ẹ dìde. Ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde. Ọwọ́ yín gbogbo.
Gbogbo Oòduà.
Okay, all right. Ẹ jọ nà wá náà. Náà o, kó tó mọ̀ pé a ní bàbá.
Nà wá náà, nà wá náà o, kò tó mọ̀
Pé a ní bàbá.
Pé a ní bàbá o, nà wá náà.
Nà wá náà o, kó tó mọ̀ pé a ní bàbá.
Ẹ̀yin ọ̀dọ́ ìwọ́de àlàáfíà làwọn ṣe nílùú Ọ̀ṣun. Àjà, àyàké, àyàdá. Ìwọ́n ìwọ́de àlàáfíà ní kẹjẹ kọjá o. Ṣe o, Oòduà gbè wá o. Yorùbá nation.
Mo kí gbogbo wa. Àgbẹ̀.
Ìwọ́de àlàáfíà là ń ṣe.
Bẹ́ẹ̀ni o.
A ṣe oníjàǹdùkú.
Bẹ́ẹ̀ni.
A kì í ṣe táùtù. A dẹ̀ kì í ṣe hooligans.
Bẹ́ẹ̀ni.
Ààrẹ gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́, a kì í ṣe oníjàgídíjàgan. Ẹ má lọ bá ọlọ́pàá ilé máa gbàgbọ́ lọ́wọ́ wọn. A jọ wà papọ̀ ni o. Gbogbo ìwọ tó bá fẹ́ da bíbà yìí rú, ò ní délé o.
Ẹṣẹ.
Gbogbo ìwọ tó fẹ́ da bíbà yìí rú, ò ní délé o.
Ẹṣẹ.
A kì í ṣe oníjàgídíjàgan o. Ó pè wọ́ o.
Ẹnu àṣẹ ni.
Abiyamọ ni wá. Wọ́n jẹ́ ọmọ kọ̀dá gbọ̀rọ̀gbọ̀rọ̀. Nǹkan tí wọ́n ń sọ fún wa ni pé ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ farabalẹ̀, kí ló sọ pé wọ́n á ṣe o. Ẹ má jà lẹ́ni o. Ìwọ́de táwa wá, ìwọ́de àlàáfíà, ìwọ́de wọ́ọ́rọ́wọ́ ni o. Olódùmarè á wò yín o. Oòduà nation.
Torí wọ́n sọ ọ́ lọ́wọ́ kẹ́kẹ́kẹ́
Oòduà nation.
Wọ́n ti wá lẹ́sẹ̀ á ò sọ̀rọ̀.
Right now, now, now. Oòduà nation.
No, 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 no.
Orúkọ mi ni Bùnmi Abídógun.
Thank you. You're welcome.
Agbára ṣùgbọ́n ẹ jẹ́ ká fi àwọn agbára ìlọ́pàá wa. Èmi ọ̀dọ́, èmi ọ̀dọ́, àwa ọ̀dọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká fi ara balẹ̀. Ẹ jẹ́ ká fi ara balẹ̀. Ká gba àwọn nǹkan àwọn bàbá wa. Ẹ jẹ́ ká fi ara balẹ̀ ká gba àwọn nǹkan àwọn bàbá wa. Kí ó tó di pé àwọn bàbá wa máa lọ o.
Ẹ dákun.
Wa láti ṣe o.
Ẹ dákun, tẹ bá lè súnmọ́ bíbí.
Àwọn nǹkan ìjàngbara.
Kẹ wá lo máìkì eléyìí.
Ẹ jẹ́ ká gbà lọ́wọ́ àwọn bàbá wa.
Ẹ wá lo máìkì eléyìí kí lè gbọ́ yín dáadáa. Ẹ máa bọ̀ wá bíbí, ẹ máa bọ̀ wá bíbí, ìyá wa.
Mo lẹ ti dé.
Oòduà nation. Ẹ jẹ́ ká máa bọ̀ wá.
Àwa ti a ti débẹ̀ náà.
Ẹ̀gbọ́n rí nígbà tẹ̀ dáyé, àgbọ̀n rí
Àwa níbi Ọláìyá yẹn. Ẹ níbi roundabout Òṣogbo yẹn. Níbi Freedom Park yẹn. Ẹ.
Ẹ kábàárí kó bàbá wa lé. Ọlọ́jà kan fi búrẹ́dì kọ́ wọn lómi ọbẹ̀.
Yes, sir. Ọmọlúkà TV, bringing the dot closer to your doorstep.
Tí a bá ń ṣe àkíyèsí láti ìlú Ìbàdàn dé Òṣogbo, roadblock 27 ló wà. Kó ọlọ́pàá síbẹ̀. Meanwhile, àwọn Fúlàní wọ́n ti wọ gbogbo ẹgbẹ́ wọn ní Ọ̀yọ́. Àwọn ọlọ́pàá wọn ò lọ lé wọn jáde. Àwọn ajìjàgbara ni wọ́n ń da ojú ìjà kọ. Àwọn ọ̀jẹ̀lú àkọ́tìlẹ́tà tí wọ́n sọ̀rọ̀ 2023, ìmọ̀tara wọn nìkan ni wọ́n mọ̀. Ẹ má jẹ́ ká tẹ̀lé wọn, ẹ má jẹ́ kó tọ̀ wá mọ́.
Ẹ mọ̀ jẹ́ kó tàn wá mọ́ o.
Àwọn ọ̀jẹ̀lú àkọ́tìlẹ́tà, ẹ má jẹ́ kó tọ̀ wá mọ́. Ọmọ kọ̀wé èrò wá mọ́.
2023.
Torí wọ́n ṣe wá lọ́wọ́ adákẹ́, wọ́n ti wá lẹ́sẹ̀ a sọ̀rọ̀ nítorí lọ́wọ́lọ́wọ́ wa. Owó ìwòrò sọ̀rọ̀ ìwé náà bò wá kẹ̀kẹ́ wá. Thank you. Wọ́n ní ká máa bọ̀ ń bí wireless lélẹ́yìn. Kò ní débẹ̀ yẹn. Àfi tẹ́ bá sọ̀kalẹ̀.
Hello. Hello.
Hi.
Hello.
Hi.
On behalf of our president of
Itsekiri National Youth Council, Comrade Isaac Wayimi Agbatayiniro. He asked we, the Itsekiris, to come to Yoruba land to make and the federation that we, the Itsekiris, the second
Ẹ jẹ́ kí wọ́n díẹ̀ sọ̀rọ̀ náà.
The second highest producer of crude oil in this nation, that we are fully in support of Yoruba nation. We, the Itsekiris from the Niger Delta, that is Delta, Edo, Ondo, and all, we stand firmly with Oduduwa nation. We are the youngest in the Niger Delta. We are the youngest in Niger Delta.
Wọ́n ní àwọn ọmọ Yorùbá tó wà ní Niger Delta.
Out, we stand with you people. No going back. The intimidation in this said country is too much.
Bẹ́ẹ̀ni.
We won't accept it any longer.
Àwọn náà ò lè fẹ́
We the Itsekiris have pulled out of Nigeria.
Wọ́n láwọn Ṣẹ̀kírì àwọn ti tẹ̀lé orílẹ̀-èdè Yorùbá nation.
In Oduduwa we stand.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè. Wọ́n ní orílẹ̀-èdè wa yóò dúró pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Thank you very much. Hello, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá.
Ojú yẹ iṣẹ́ yá o, ọmọ Odùduwà, iṣẹ́ yá. Iṣẹ́ yá o, ọmọ Odùduwà. Ilé yá, ṣèwọ́ yẹ ká padà sílé. Ẹjọ́ wọn lákòó tí kò lọ, ká lè gbé ní àkàtún lọ. Ilé yá, ilé yá o, ọmọ Odùduwà, ilé yá, ilé yá, ilé yá o, ọmọ Odùduwà, ilé yá. Báàkù bábá bí ìdàrú o, ṣèwọ́ yẹ ká padà sílé. Ẹjọ́ wọn lákòó tí kò lọ, ká lè gbé ní àkàtún lọ. Ilé yá o, ọmọ Odùduwà, ilé yá. Ṣókí, ní ṣókí, ní ṣókí. Wọ́n ti fún wa ní òmìnira ilẹ̀ Yorùbá.
Àwọn àfáà ti fẹ́ẹ̀ débi. Wọ́n ti fẹ́ẹ̀ débi. Àwọn àfáà.
Àwọn fún Ìbàdàn ilé tuntun. Ọmọ Yorùbá ní mí.
Àfáà Quadri, ẹ̀tún làfáà, ta ló tún jàfáà? Wọ́n ti fẹ́ẹ̀ débi sẹ́.
Mo wà lára àwọn mẹ́sẹ̀njà Oòduà nation.
Ẹ máa gba bẹ́ẹ̀ fẹ́. Ara tí Ondo yìí tí mo ti fún bàbá lẹ́ẹ̀kan yẹn, mo máa gba padà lọ́wọ́ àfáà Quadri.
Ìjọba rẹ̀ sọ fún wa ní wípé tí a bá ti kọ̀yìn sí election 2023, orílẹ̀-èdè Yorùbá
Wọn ò dẹ̀ ní lójú Yorùbá ojú òtún Yorùbá rí. Níbo àwọn Fúlàní báwo? Torí pé àpapọ̀ ni tàbá papọ̀, ta ló ń jẹ́ Yorùbá? Kó lọ bèrè Ṣàgámù nígbà táwọn Haúsá sọ pé orò mi nínú orò, pé kí ló ń jẹ́ orò ní 1999? Wọ́n kú kan, wọ́n làágùn, wọ́n sáré kàbàkàbà, wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá náà wà.
Wọ́n fi Yorùbá hàn wọ́n.
Ìjẹ̀bú làwọn rẹ́mọ lèmi kí mi ṣe wọn ká àbọ̀rú wọn dàrú ni. Àwa ọ̀rọ̀ wọn jẹ́.
Ẹni ń sọ̀jẹ̀ fún o.
Mo ti délé nìyẹn o, mo ti dé bá wọn. Gbogbo nǹkan tó ń ṣe yìí, gbogbo nǹkan tó ń ṣe yìí, ìsàtí wọn ò rán bèbí tiwa.
Bẹ́ẹ̀ ni màmá.
Ìsàtí wọn ò rán bèbí tiwa. Àwa máa délé, a máa délẹ̀ ìlérí.
Àṣẹ wà.
Dandan ni a gbọ́dọ̀ délẹ̀ ìlérí máa, a gbọ́dọ̀ délẹ̀ ìlérí. So ìjà tá à ń jà yìí kì í ṣe fún ara wa nìkan, fún àwọn ìran wa tó ń bọ̀, àwọn làwọn Oòduà dẹ̀ máa gbé gbogbo wa. Agbára náà, gbogbo àwọn tó sì wà lẹ́yìn, Ọlọ́run á yí wọn lọ́kàn padà. Lórí àwọn tó jàjà sí ìjà òmìnira Yorùbá yìí, àwọn tó jà ìjọba ọlọ́pàá ìjọba tó ṣẹ́gun àti
A ti ṣẹ́gun àwọn amúnisìn, a ti ṣẹ́gun àwọn ọ̀bàyéjẹ́, a ti ṣẹ́gun àwọn olè, a ti ṣẹ́gun àwọn ọ̀dàlẹ̀. Oòduà ti tì wá lẹ́yìn, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ti tì wá lẹ́yìn, wọ́n sì ti gbọ́, wọ́n ti gbà bá a ṣe ń sọ yìí. Ọ̀dàlẹ̀ ni ò ní gbè, ọ̀dàlẹ̀ ni ó tẹ̀, ọ̀dàlẹ̀ ni ó tì, ọ̀dàlẹ̀ ni ó jìyà, ọ̀dàlẹ̀ ni ó balẹ̀ lọ, ọ̀dàlẹ̀ ni ó balẹ̀ kù. Lágbára Ọlọ́run, gbogbo àwa tá à ń jìjàgbara Yorùbá, á padà rí òmìnira yìí, á sì jèrè rẹ̀, á jẹ́ ń bẹ̀. Àbí Oòduà á gbé wa, kò ní gbọ̀dàlẹ̀. Èmi màá náwó Yorùbá nation, màá náwó Yorùbá nation fọmọ lẹ́kọ̀ọ́, màá náwó fàdákà ilẹ̀ Yorùbá, màá fi ṣe wúre lágbára Ọlọ́run. Ẹ̀bẹ̀
Assassin is here also. Oya! Àfà! Àfà mi o. Oya, ee! Ondo. Òṣogbo lẹ́wà ni. Ìwo leléyìí ẹgbẹ́ kókóró.
Bottle water lásán ₦100.
Láti ìlú Èdè.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, orúkọ mi ni Kádíjà Adéyẹmọ láti ìlú Ìbàdàn, olórí Kádíjà Adéyẹmọ, ìyálòde. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àṣẹ Èdùmàrè.
Iléyá, Iléyá, a ò dúró mọ́, Iléyá wa à ń lọ. Iléyá o, àwọn lòdù.
Ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin ìyá wa àti bàbá wa.
A ò dúró mọ́, Iléyá wa.
Ọlọ́run jẹ́ kí a pẹ́ fún wa.
Odùduwà nation.
Gbogbo wa tí ẹ rí níbi bíi, ọ̀pọ̀ nínú wa wọn ò mọ àǹfààní tí ń bẹ nínú Yorùbá Nation. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ń béèrè lọ́wọ́ mi pé lóòótọ́ a fẹ́ lọ, kí ni àwọn àǹfààní tí ń bẹ? Ẹ bá wa ṣàlàyé.
Gbogbo wa.
Ẹ bá wa ṣàlàyé the importance of Yorùbá Nation. Why did you want to go? Why did we Yorùbá want to go? Ó yẹ ká máa analyse kíní yìí fún gbogbo ọmọ káàárọ̀ òjíire. Tá a bá ti ṣe introduction tán, ẹ jẹ́ ká mọ pàtàkì ìdí, kí ni àwọn nǹkan tí àǹfààní tí orílẹ̀-èdè Yorùbá ó ṣe fún wa. Gbogbo àwọn àǹfààní yẹn, ẹ jẹ́ ká máa analyse ẹ̀ torí gbogbo àwọn olóṣèlú yìí wọ́n ti parọ́ fún wa. 4 years, wọ́n ṣe iná lórí irọ́, wọ́n ṣomi lórí irọ́.
Odùduwà Nation náà ó ti wà nínú ẹsẹ̀ kan nínú ẹsẹ̀ Ifá ọ̀yẹ̀kú méjì. Ó ní títí tí lórí ogbó, bìrìpé bìrìpé lomi ọkọ̀ ọjà, yíyà lomi ọkọ̀ ọjà, omi ọkọ̀ kì í yí. Adé fún Oòduà àtẹ̀wọ̀nrọ̀. Wọ́n ní bórúbọ lọ́dún ìlú goróyè bàbá rẹ̀. Bí òrúbọ lọ́dún ìlú goróyè bàbá rẹ̀. Ó wá sọ síwájú, ó ní sábẹ́ lóró tógun lọ́fà. Ó ní wọn ní dágùn ìlú mi ní bàbá rẹ̀. Orúkọ tèmi ní Ìyánífá Afẹ́fẹ́ Ìṣayọ̀, ọbabìnrin Òṣùn Sọlọ̀ Ìlàṣà.
We want our freedom. Oduduwa Nation. Omoluka TV bringing the dawn closer to your doorstep.
Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
This is Omoluka TV bringing the dawn closer to your doorstep. Omoluka TV.
Oòduà Nation no going back.
Mo ṣe yà. Ó ti wọ tírì lẹ́ẹ̀kan, ó tún padà.
Lágbára.
Ó ti wọ tírì lẹ́ẹ̀kan, ó tún padà sí 230.
Okay. Ẹ
Ó wà bí wọ́n ti gba ilé tí mo rà lọ́jọ́ mi ì láì kí ṣe máa gbé dání.
Lọ́ọ̀bì fi mílẹ̀ jọ.
Ṣe gbọ́ pé Ifá ló fi Ifá lákọ́tì, Ifá tó kọ́kọ́ sọ yẹn, Ifá tó sọ gbẹ̀yìn, ó ní í ṣe lórí ọ̀rọ̀ wa.
Àfa ńkọ́? Ó yẹ ká kó flag wa dání. Mò ń sọ lánàá o. Mò ń sọ. Ó yẹ ká kó flag wa bọ́ ní.
Wọ́n bẹ̀rẹ̀ ń sìn lọ́wọ́ bàbá oníkejì, ó ní ìgbà tí wọ́n ti kó bánà jáde.
Ìgbà tí
Ó jẹ́ ọkọ̀ ní kejì ọ̀nà oníkankọ̀ mẹ́ta ó ní kejì.
Ẹ̀kan já ṣé bí láti fẹ́ yẹ gbogbo ẹ̀ ní ká já move náà. Sunday Igboho lọ dúró de.
Yunifásitì of Technology,
Bros, tẹ bá dé Brazil lónìí, lẹ́yìn Brazilian language, Yorùbá náà tún sọ. Èyí tẹ wá jọ́mọ elédè, wọ́n wá gbà yín sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ti fi wá pàjù náà. Ó ti pẹ́ tí Fúlàní ti ń try wa. Ó ti pẹ́ tí wọ́n ti ń try àwọn bàbá wa. 1848 wọ́n ti bá wa jagun. Bàbá jẹ́ kó yé wọn pé àwa dúró re. Ọlọ́run á dúró tán o.
Ẹ ṣeun brother mi, ẹ ṣeun, ẹ ṣeun. Kí lẹ rò pé tá a bá gba ilẹ̀ Yorùbá yìí, kí ni ohun ọ̀pọ̀lọpọ̀ tó máa mú bá wa ní ilẹ̀ Yorùbá?
Bàbá, ṣẹ́yìn tó máa mú bá wa, ilẹ̀ Yorùbá ò ju méje o, state méje lọ, tó eyín. Bàbá Ọlọ́wọ́ ti sọ pé iṣẹ́ ọ̀gbìn ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè, ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Àwọn ìwé wọn wá kó Fúlàní, wọ́n disturb àwọn àgbẹ̀ wa tó ti eyín káwa ká má lè bá dáko mọ́. Ṣé tá a bá pín bá ṣe wà wàláì, èmi àti ẹ máa lówó pa. Confirm mo sọ fún ẹ, wo à ń gbin rọ́bà, à ń gbin kòkó, à ń gbin ẹ̀gẹ́, à ń gbin ọkà bàbà, à ń gbin iṣu. Ẹ ṣé o ti gbọ́? A tún ní cashew nut. A tún ṣe wá rí kòkó yẹn lásán tó bá lọ sẹ́ni supermarket lónìí, chocolate tí wọ́n máa tà fún ẹ 5,000 kò tóbi kòkó kan. Wọ́n wá kó àwọn nǹkan tó jẹ́ nǹkan raw materials wa, wọ́n á kó lọ, wọ́n wọ́n tún wá tà fún wa lọ́wọ́. Ṣé tá a bá pín, ayé wa da, iṣẹ́ á wà, á tọ́jú ara wa. Jẹ́ sọ fún ẹ, Yorùbá nífẹ̀ẹ́ ara wọn, Fúlàní ò jẹ́ kí Yorùbá nífẹ̀ẹ́ ara wọn. Torí ẹ̀ náà ṣe create Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, Ògùn State, Èkìtì State, wà wẹ́ state mọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun brother mi pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Lórí ìbò 2023, kí nìkan tẹ́ lè sọ sí?
Àlàyé kò sí nǹkan tó ń jẹ́ gbò. Báyìí fọ́n jáde la máa fọ́n jáde tó máa ti lẹ̀ pósítà wọn. Ó dà pé báyìí gan ni wo sí wo.
Torí a ti gbọ́ wípé wọ́n ti ń ṣe campaign ní Ọ̀ṣun níbí báyìí.
Lálẹ́ kò sí aláya àti gbọ́ wọn àti Mọdákẹ́kẹ́ gan tó ti ṣe meeting party gan, wọ́n checkmate wọn. Ibi táwọn tó lọ jókòó ṣe meeting, wọ́n gbá wọn jáde. Kò sí nǹkan tó jẹ́ election. Which election? 100 years, okay. Tí wọ́n bá fẹ́ ká pín 100 years, kí wọ́n sọ nǹkan tó ṣe fún wa. Wọ́n tún náà kó prepaid meter fún wa, wọ́n tún ti lọ work on it. Wàá máa lo náà 18,000. Èló salary ẹ?
Ọmọlúkà TV, bringing the door closer to your doorsteps.
Ó ti yẹ kò sọ̀rọ̀ mọ́.
Ẹ ṣeun brother mi, my brother, ẹ káàsán, ẹ rà sà.
A gbọ́dọ̀ jà fún nǹkan tó jẹ́ tiwa káwọn ọmọ ìyá wa. Wọ́n ti yàn wá jẹ tó. Gbogbo àwọn gbogbo ipò tó lágbára Nàìjíríà, ta ló wà ń bẹ̀?
Àwọn Fúlàní.
Ṣé wọ́n tún wá sọ fún wa pé àwọn fẹ́ ṣe hajj sínú wa ní pé ká mọ̀ fún àwọn Fúlàní ní ilẹ̀ títí wa, ká mọ̀ fi sin màálù? Àwọn òde ìrìlẹ̀ gbà nílẹ̀ tiwọn.
Ẹ sì sẹ́yìn kan lè rojú.
Àwọn òde gbà lọ́dọ̀ tí wọ́n yàn wá jẹ ní. Ìgbà tí mo dé north mo ti serve, mo lọ serve mbẹ. Èmi àtòbìnrin Haúsá afẹ́ra wa. Aṣọ ọ̀rọ̀ tí ò yẹ kó tó ìjà ẹ̀fọ́ tó sọ fún mi báwọn fẹ́ lọ sẹ̀ríà, wọ́n gbàgbé mi lọ ilé ẹjọ́. Ọpẹ́lọpẹ́ pé èmi gan jẹ́ pé èmi gan sọ́bọ̀ mi ò kó alẹ́ ọjọ́ yìí náà, mo kó mbẹ́ o, nítorí pé tá pé ilẹ̀ mi mo wà, ṣé wọ́n yìí mi Wọ́n yàn wá jẹ ni.
Possible.
Buhari ó fẹ́ mú yàn àmọ́ bí Buhari gan ni.
Brother mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Kí ni àmọ̀ràn tẹ́ ní fún àwọn ọ̀dọ́ tó ṣì ń tẹ̀lé olóṣèlú kiri? Ẹ bá wa sọ fún wọn, ẹ jẹ́ kán máa gbọ́.
Ní tó bá wù ó ní kó ṣe. Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ó ní wípé tó bá tẹ̀lé olóṣèlú tó lẹ̀ rí bórílẹ̀-èdè wa ṣe rí, ìyà àṣìṣe táwọn bàbá tó bí wa lọ ṣe oníyàwó Ìyà tó bá fi jọ ọmọ tiẹ̀ ó ní kó ṣe báyìí. Ìwọ tó bá fi ìyà jọ ọmọ tiẹ̀ ní kò tẹ̀lé òṣèlú Nàìjíríà. Ìwọ tó bá fẹ́ jẹ́ kí Nàìjíríà dáa, mọ̀ bọ́ Yorùbá Nation kò lè dáa ni o. Wọ́n yàn wá jẹ ni o. Wọ́n tún yàn wá tà. Àwọn náà gbogbo àjálẹ̀ tó wà nílé orí ilẹ̀ Yorùbá ní Yorùbá yìí, nílẹ̀ Yorùbá yìí, àwọn ará òkè fún èso ọmọ Yorùbá ló ṣe àjálẹ̀. Kí wá ló dé? Àlẹ́ ọmọ ẹlẹ́rìí ògbọ́n ọmọ jẹ́gùn ọmọ aláṣọ ògbọ́n kó àgbàdo ọmọ aláṣọ máa wà kìsà tó yẹ kó mọ rí bẹ́ẹ̀ ni. Ànígbà o, àti débi táwọn lọ báyìí.
Ẹ ṣeun, ẹ ṣeun, màá tún máa kàn sí yín tó bá yá. Live, live, live video. Ọmọlúkà TV bringing the dog closer to your doorstep. Ọmọlúkà ló ní ó ní kí fílẹ̀ bẹ́ẹ̀ live lọ ni. Fóònù Ọmọlúkà ni. Ẹ máa share ẹ, ẹ share ẹ.
Ẹ jẹ́ ká ṣe gbèsè méje fúnra Yorùbá.
Ọmọlúkà TV bringing the dog closer to your doorstep.
Láti ìlú ìṣàjọba ìlú Òdò Ọ̀tẹ̀. Akóra wa jọ, a fẹ́ wá sí láti lọ́sùn State ní Òṣogbo, àṣẹ aṣọ aṣẹ́bìtì, a fẹ́ gba ọkọ̀. Àwọn ọlọ́sẹ̀ náà wọ́n sọ pé alága àwọn alẹ́ Sàlámì kò jẹ́ kí wọ́n fún ọlọ́kọ̀ pé tó bá gbọ́kọ̀ wá, àwọn máa bọ́ pẹ̀lú àwọn àgbàdànù. Àrọ́kọ̀ gbà, kò sí bọ́ọ̀sì lọ́wọ́ láti wá Òṣogbo. Ìdíje lẹ́yìn àwọn ni mo wá lọ́gbẹ́ mi ní báìkì, àwọn èèyàn mi bá ilé tó lásọ, wọn ráyè láti wá sí ìbáyìí. Àwọn èèyàn mi ló gbọ̀ pé láwọn tó nífẹ̀ẹ́ wa lélẹ̀, àwọn ẹlẹ́sìn àti ń gbèrò láti sọ fún wa, àwọn náà ti gbà bọ̀dẹ̀, wọn sọ fún ti wa, wọn ò ní àdìsẹ́ láfẹ́, àdìbò fún PDP, àdìbò fún APC, kò sábọ̀ kò sẹ́rẹ̀ kankan tá a rí, kí bọ́ lọ́wọ́ lọ, ẹ́ Odùduwà nation.
Now.
Ìbéèrè tá a máa béèrè lọ́wọ́ arákùnrin ni pé
Ẹ máa jẹ́rìí wa lónìí, òní ọjọ́ 15 oṣù karùn-ún nínú ọdún 2021. Àwọn wà níbí lẹ́ni o, orúkọ tiwa ní Ọmọọba Lawal Oníkẹ̀kẹ́ Kọ́sì Adéwálé, ìránṣẹ́ Oòduà àgbọ̀wọ̀. Ohun tá a wá fún lẹ́ni òun ni wípé wọn ò ní mú wa lẹ́rú nínú ìlú wa. Àwọn ògbà máa sọ pé ògbà ẹ sọ wípé Yorùbá ti kúrò nínú yín.
Ṣé ẹ rí àwọn ọlọ́pàá? Àwọn àwòrán ni o.
Ẹ̀dẹ̀ ń jí ní tòótọ́, ẹ̀dẹ̀ ń jí.
Ìrànná wá wò ó, wọn lè ṣe kankan fáwa o.
Àwọn kù wá nínú Olówó sọ̀rọ̀ fún yín o.
Wọ́n fẹ́ wá fojú lóúnjẹ náà ni o.
Ẹ má retí wípé àwọn ọba tàbí àwọn ìjòyè tàbí àwọn gómìnà tàbí àwọn olóṣèlú. Ẹ má retí wípé wọ́n á sọ̀rọ̀ fún yín o. Ìrẹ́ ẹni tí yàrá ń jẹ òun ló máa sọ̀rọ̀. Àwa la mọ ibi tó ń lọ lára wa. Irú àwọn tẹ́ bá ti wá rí tí wọ́n bá tako ìpéjọ wa, ẹ ti mọ̀ wípé àwọn ará ọ̀hún nìyẹn, àwọn tí wọn ò fẹ́ ká bọ́ lóko ẹrú. Tá a bá wá jàjà yìí lónìí,
Ó jẹ́ sókà, ó kù méjì náà.
Nítorí wípé ìyà ń pọ̀ Bí àwọn èwe wa tó ń bọ̀ lẹ́yìn sí ká ní àwa gba kádàrá tiwa fún adélẹ̀ lérí o.
Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ yẹn wọ́n gbádùn lọ yìí. Wọ́n fi yàrá wọ
Ẹ jẹ́ ká ṣe àṣẹ ẹni yóò rí bẹ́ẹ̀.
Ṣé máa sọ̀rọ̀ BBC? Ẹ CNN ṣe máa sọ̀rọ̀? Ẹ fẹ́. Báwo bá sọ̀rọ̀?
Ẹ̀mí ẹ̀mí. Ẹ̀lú ẹ̀mí lójú ń bolo wà.
Ó ní irọ́ ní àwa, ó ní
Ń bolo wà.
Yorùbá má má mi kọ́.
Ń bolo wà ẹ̀mí lójú.
Sunday Igboho
Ọba ló sọ̀rọ̀, ọba ló sọ̀rọ̀ náà.
Ọmọ Yorùbá ẹ má má mi kọ́. Sunday Igboho lọ́wọ́ sí wa.
Yorùbá nation.
Ọmọlúkà. Ọmọlúkà. Ìwọ̀n. Wọ́n fẹ́ gbé mọ́mì. Hey, hey, hey. Oníkẹ̀kẹ́. Èmi máa wà lẹ́gbẹ̀ẹ́ yìí bí ẹ máa wọ̀ rí. Ọmọlúkà TV bringing the dog closer to your doorstep. Ẹ bá mi gbẹ fóònù yẹn. Láìsí inú ẹjọ́. Ọmọlúkà TV bringing the dog closer to your doorstep. Mama, ẹ má wọrí. Ókè ẹ di kíní ẹ mú. Rárá ṣe bí wèrè mọ́. Ọgbọ́n ni o. Lójú wa, lójú wa, olóbi kíláàsì wò mí. Olóbi kíláàsì wò mí. Ọjọ́ tó mọ̀.
Ṣé Fúlàní ní ẹni tó gbé màlá?
Bàbá ń tí mo rí lára àwọn èèyàn gan mo fọ́. Ẹ lọ, sójà àwọn èèyàn dà. Wọ́n kó sára láàárọ̀, wọ́n lọ
Àwa la máa lò padà. Àwa la
máa lò gan wọ́n. Kílọ̀ sí mẹ́jọ, wọ́n lè sọ bẹ́ẹ̀. Wọ́n jẹ́ ń lọ múlẹ̀ yìí, ẹja dé ẹ̀jẹ̀ sí ẹ̀sọ́ pé kílà. A ti take off báyìí o, a ti ń lọ o. Ilẹ̀ Yorùbá ti di dandan o.
Ẹ má dìbò. Ló máa lẹ́kọ̀ọ́. Ló máa lẹ́kọ̀ọ́. Ẹ má dìbò. Ẹ má dìbò.
Ẹ̀kún wà láyé. Wọ́n ti jáde. Ó ti reduce gan 180, 190 báyìí. Tẹ́lẹ̀ 300 and something àwọn viewer. Láti kọ́.
Ilé yá, Yorùbá nation. Gbogbo Ajégúnlẹ̀, ẹ má dìbò mọ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́ papọ̀. Yorùbá nation, ẹ já lọ. Bá a bá dá dúró, àǹfààní tó pọ̀ wà níbẹ̀. A máa gbádùn orí Yorùbá pé a ní nǹkan tá a lè lò títí ayé fi parẹ́. Kí wọ́n lóde tá à ń ṣẹ̀rú. Fúlàní ti pa gbogbo àwọn ọba, ó pa gbogbo àwọn bàbá wa tán nínú oko. Wọ́n mú àwọn ìyá wa, wọ́n rẹ́pù wọn. Sílẹ̀ la fẹ́ máa bá lọ. Ẹ já kúrò lórí irọ́. Ẹ má jà á ṣe ohun kan tí Ọlọ́run ọba ò fẹ́ mọ́. Ẹ má jà á fìyà jẹra wa mọ́. Àwọn mẹ̀kúnnù ẹ jẹ́
This is Omoluka TV, bringing the job closer to your doorstep.
Kankan lọ́wọ́ anybody. Gbogbo ẹni tó bá ti ń bí ọ̀gá yẹn máa sọ fún wọn pé Yorùbá nation, Yorùbá nation là ń ṣe 2022, 2022 Yorùbá nation. Gbogbo ẹjọ́ tó wà Yorùbá nation.
Bí àfa wọlé báyìí.
Yorùbá nation.
Ìkan náà ní gbogbo wa. Mo ní wọ́n sọ̀rọ̀ lè wọlé àwọn kan ní sọ̀rọ̀ wà. Bá ṣe máa ṣe tiwa náà nìyẹn. Tá a bá rìn díẹ̀, a tún sọ̀rọ̀. A tún rìn díẹ̀, a tún sọ̀rọ̀.
Ẹ wo àbá, ó ní campaign lọ, ẹ wo òní ẹ. Ó ní ẹ. Ó fi wọ́n kọ́nà káwé yẹn lọ.
Bàbá, mo jẹ́rìí ẹ̀.
Ọmọ ayé lọ gbé wà. Ó ló yá jù sí mi. Ká ní pé gidi gan ni o. Màjí òde lẹ̀ lágbà.
Wọ́n kù ní ọdún yìí. Ó yẹ ká dá yọ mo ti ní káwọn kíní kìlọ̀ rí wọn. Mo fẹ́ tó wà lọ́dún yìí. Àwọn àti lọ́gbọ̀n lánàá mo ti lọ́wọ́ mo ti gbé fún lọ́wọ́ báyìí.
Àti lọ
Ẹni tó fi aṣọ fi aṣọ ọmọ Ọlọ́run nígbà tó wà mínísítà ọlọ́pàá wàá mọ̀ bó ti àwọn ọba ńlá àwọn ọba tó wọ́n
Ó ya wèrè débi pé ọ̀gá. Ẹni tírélà máa ń gun orí ẹ̀ kò dẹ̀ ní kú. Tírélà ń rìn lórí ẹ̀.
ọ̀rẹ́ mi ni mo ti bá sọ̀rọ̀. Wọ́n wá pẹ̀lú kan tó gbogbo àwọn ọkùnrin ní kòtẹ́là kòtẹ́là ẹni kò tó ọdún ìyá kò tó ọdún ìlú. Ìyá ẹ̀ sagbó. Ìyá ẹ̀ mọ́. Ayé ìyá ẹ̀. Ibi ajé tó máa tó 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 mọ̀ yá. Ó fi àwọn ọkùnrin kan láàbẹ̀. Máa ń mo gbé lọ lọ́jọ́ tí mo lọ wá rí àwọn ọjọ́ yìí. Ẹ wọlé síbí. Ọjọ́ tí mo brọ́dà yín ẹgbẹ́ àkọ́kọ́.
Ọmọlúkà TV, bringing the door closer to your doorstep. Ẹ̀mí lójú.
Bàbá. A ti jù kò tó bẹ́ẹ̀. Kò tó 1 hour. Kí n stop ẹ̀ tó bá ní pé 1 hour rí. Ok.
So that kó lè ṣe upload.
Kò tó 1 hour tá a débi. Pè.
Má bọ̀, má bọ̀, má bọ̀. Má lọ fọ́jú, má lọ fọ́jú. Ojú ọ̀dùn.
Bàbá ti wọ ìlú Òṣogbo. Táwọn fi rí bí ìṣẹ́jú 10 síbi kí ní ìsìn bàbá kọ̀ ọ́ la. Adéyẹmọ ti dé o, Òṣà ti dé o, ẹ̀jẹ̀ ká padà. Adéyẹmọ ti dé o, Òṣà ti dé o, ẹ̀jẹ̀ ká padà. Adéyẹmọ ti dé o, Òṣà ti dé. Adéyẹmọ ti dé o, Òṣà ti dé o, ẹ̀jẹ̀ ká padà. Adéyẹmọ ti dé, Òṣà ti dé o, ẹ̀jẹ̀ ká padà.
Irọ́.
Ṣèbẹ́ láàlè wá sóṣogbo àti wá o. Àti dóṣogbo live and direct. Saoje! Baba Nuru, I can see you. JJ. Live ló lè gbé live wá. Ilé ọdún live. Live kọ́ ni. Live. Facebook live ló wọ live. Ló wọ live náà. Mo sì tó ní live ló ń wọ̀ fẹ́. Live yẹn ló máa ṣe live. Eléyìí ò lè ṣe é. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n pín màá. Ah, ẹ ti já ọ̀rẹ́ ẹ lọ.
A kí gbogbo àwọn ọmọ aládé, gbogbo àwọn ọmọ ọkọ̀ Yorùbá. Èdè ọgbẹ́ wa, à ń délẹ̀ lérí. Ẹ̀yin ìyá wa tẹ́ wà nínú ọjà gbọ̀ngàn bíbà yìí, apolongo Yorùbá sí létí. Ọjọ́ ká mọ ilé yá. Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Tó bá lọ sí ìdí Nàìjíríà lọ́wọ́ ló ń bẹ̀. Ẹgbẹ́ wọn ṣe é papọ̀. Yorùbá nation ó máa sàn wá sáyọ̀, ó máa sàn wá síre. Ẹ má dìbò mọ́. 2022, 2022, 2022, 2023, kò sẹ́lẹ̀sìn nílẹ̀ Yorùbá mọ́. 2022, 2023, kò sẹ́lẹ̀sìn nílẹ̀ Yorùbá mọ́. Ẹ̀yin ìyá wa, ẹ bá wa fọwọ́sowọ́papọ̀. Ẹ jẹ́ ká máa lọ ilé. Tí Yorùbá bá dá dúró, ìyà ò lè jẹ wá. Èdè kan náà là ń sọ. Kí ló wá dé láti 1960 àwa ń ṣe ẹrú? 60 years, ọdún yẹn bá bí ní 60 years tí ò bá ti rìn, kò rà kò ó fọ́ lójú, gbogbo nǹkan ló bá ó ti kú ọ̀lọ́wọ́ àdúrà tó tọwọ́ ọlọ́dọ̀ lókù. Kí ló wá dé láti 60 years Yorùbá wá ń ṣe ẹrú? Àwọn àgbẹ̀ wa lè lọ sínú ọkọ̀ mọ́. Èló lọ́ra àpẹẹrẹ ìsìn tẹ́lẹ̀, èló lọ́ra nísìnyí? Ẹ jẹ́ ká fọwọ́sowọ́papọ̀. Ilé ti yá gbogbo ọmọ aládé, gbogbo ọmọ Yorùbá. Ẹ má jẹ́ kẹ́nìkan tó dúdú kùlàjà mọ́ yín. Ẹ má jẹ́ kẹ́nìkan tó dúdú kùlàjà. Ilé ti yá, èdè ẹgbẹ̀ wá, àádélé lórí. Ẹ̀yin ìyá wa, mo rọ̀ yín, mo bẹ̀ yín, èmi ọmọ yín ni mò ń sọ̀rọ̀. Ẹ dákun, ẹ.
Má ṣe òṣèlú mọ́. 2022 kò sẹ́lẹ̀sẹ̀ lọ́sùn State, 2023 kò sẹ́lẹ̀sẹ̀ nílẹ̀ Yorùbá land. No going back. Yorùbá nation, Yorùbá nation, Oòduà, Oòduà, Yorùbá ilé yá o. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ má jà ṣẹrú mọ́. Gbogbo àwa akàwé àríṣẹ́ bẹ́ẹ̀ bá mọ̀yàn a lè ríṣẹ́, bẹ́ẹ̀ kò mọ̀yàn ó tún fẹ́yìn rẹ̀ lélẹ̀ kan tó fún níṣẹ́. Ṣé lẹ́yìn la fẹ́ máa ṣe lọ? Ẹ̀kọ́ ọ̀fẹ́ láti 60 years kò wọ́ọ̀kì. Lórí irọ́ kí wọ́n la fẹ́ máa ṣe. Ọlọ́run bá lọ́jọ́ òní sànù fún wa. Ìyá Yorùbá ti dópin báyìí. Ẹja fọwọ́ wa ṣọwọ́ papọ̀, ẹja fọwọ́ wa ṣọwọ́ papọ̀. Ẹ̀yin ìyá wa, ẹ̀tú yáyá. Ẹ̀yin lọ̀rọ̀ yìí pọ̀ lọ, ẹ̀yin lọ̀rọ̀ yìí pọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin kìíní yìí kọ́ gbọ̀ngbọ̀n. Ẹ dákun, mo bẹ̀ wá, mo bẹ̀ wá, ẹ má jáde, ẹ má lọ rálì olóṣèlú mọ́. Anybody tó bá wá bá ẹ máa sọ fún wọn wípé ní Yorùbá nation ní, Yorùbá nation ní, kò sí tí ń jẹ́ kí ní mẹ́ta parọ́ fúnra wa mọ́. Ògbó gbè wá o, à ń ṣàṣeyọrí o.
Ẹ̀yin ìyá wa. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ̀yin ìyá wa, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ dáhùn. Ìtorí ta lẹ fi ń ṣiṣẹ́? Torí ọmọ ni. Ẹ dáhùn dáadáa. Ẹ̀yin abiyamọ, torí ta lẹ fi ń ṣiṣẹ́? Báwo làwọn ọmọ yín ṣe já sí yín? Ògo ọjọ́ ọ̀la wa. Ọ̀la yín àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Àwọn kan dẹ̀ ń pa ọ̀la yín, wọ́n lẹ̀ ní lọ́la. Ṣó yẹ kẹ́ ẹ dìbò fáwọn tó ní kẹ́ ẹ má lọ́la? Báyìí ẹ sọ fún wa pé kò sí ìbò mọ́. Kò sẹ́lẹ̀ fún. Ẹ̀yin abiyamọ Yorùbá, kí lẹ fẹ́? Òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, kí lẹ fẹ́? Òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ̀yin alágbá Yorùbá, kí lẹ fẹ́? Òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ̀yin ọmọ kéékèèké Yorùbá, kí lẹ fẹ́? Ilẹ̀ káàárọ̀ oòjíire. Àtúnjìyà mọ́. Ní ìgbà tí Yorùbá dá dúró láyé ara wọn, a ní yunifásitì àkọ́kọ́ ní gbogbo Áfíríkà. A ní free education, kì í ṣe owó ilé ìtàn ṣe é sí o. Wàá lọ school lọ́fẹ̀ẹ́, wàá gbóúnjẹ lọ́fẹ̀ẹ́, wàá gbaṣọ school lọ́fẹ̀ẹ́, wàá gba ìwé lọ́fẹ̀ẹ́. Free education láti ọmọ òòjọ́ títí di ọmọ 18 years. Kò sí ìjà, kò sí pé Fúlàní ń pààyàn, wọn ò fi gidi báyọ̀ sùn. Ṣùgbọ́n ní báyìí, àwọn ọmọ ẹlẹ́ran, àwọn là ń jẹ ogun o. Bẹ́ẹ̀ni, àwọn ọmọ aláṣọ àti ẹ̀rá kìsà wọ̀ débi tá a ti fẹ́ wà kìsà. Ìhòòhò làwa Yorùbá wà. Àwọn dẹ̀ sọ wípé a jìyà mọ́. Ẹ sọ pé mi ò jìyà mọ́. Mi ò jìyà mọ́. Sọ fúnra ẹ, sọ pé mi ò jìyà mọ́. Mi ò jìyà mọ́. Nǹkan méjì ni ó rọ̀ mọ́ ìyà. Mo dẹ̀ fẹ́ kẹ́ decode ẹ̀ lórí ẹ̀yọ́ ọmọ Yorùbá. Àkọ́kọ́, ẹni tí ìyà ń jẹ. Ìkejì, ẹni tó ń jẹ ìyà. Ẹni tí ìyà bá ń jẹ, ó máa kú sórí ìyà yẹn ni. Òun ní yè láéláé. Ṣùgbọ́n ẹni tó bá ń jẹ ìyà, tó bá ti jẹ́ débì kan, ó máa sọ pé òun ò jẹ ìyà mọ́. Ẹgbẹ́ màmá wá síbí, wọ́n máa sọ̀rọ̀. Ẹgbẹ́ yà wá. Ẹni tó ń jẹ ìyà, tó bá jẹ ìyà débì kan, lóun ti yó, lóun ò jẹ mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ti yóò sì àjẹyà mọ́. Sọ pé mi ò jẹ ìyà mọ́. Ẹ màmá wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ wò wá káàkiri àgbáyé, ìyá lọ́jà ibi tá a wà lọ́wọ́lọ́wọ́, àwọn ló wà bí.
Ọlọ́run bàbá.
Lọ́sọ̀gbọ̀.
3 weeks ago, I was in Okitipupa.
Àwọn ló wà bí. Màmá ẹ bá wa sọ̀rọ̀, ẹ̀rù ń bà wá kún.
I saw some villages after Òkìtìpupa. Gbogbo nǹkan tí gbogbo wọn sọ fún mi náà ni pé Fúlàní ti yọ àwọn lẹ́nu. Ṣó ti eyín? Kò sí nǹkan tó ń jẹ́ Ondo State, kò sí nǹkan tó ń jẹ́ Ogun State. We are one Yorùbá. Àwọn èèyàn náà pín wa torí scope wọn. Ṣé wọ́n ta wà lẹ́yìn rally ẹ̀jọ̀? Ẹ jẹ́ ká strategize. Àwa la ní gbó. Afọ́jú ò lè, àlejò ò lè mọ sàárè afọ́jú. Wọn ò gbédè wa, wọn ò mọ̀lú wa, inú gbó wa náà wà.
Ara alẹ́ nìkan ló lè máa jẹ funfun nínú pọ́ọ̀tù.
Bẹ́ẹ̀ni, tó bá yẹ wà.
Ara alẹ́ nìkan ló lè mọ adìẹ
We are A gbọ́dọ̀ dúró de anybody tó declare anything mọ́.
Olè ni wọ́n àgbà mọ́.
Every day. They are killing our people. People cannot go to farm anymore. Ẹ̀dẹ̀ pa pé we should remain one Nigeria. Dangote kó láǹtò lọ́ba Àgúnbí.
Ó dẹ̀ tún ta cement fún wa 3,900. So we youth of Osun, we are writing a letter, petition for them to stop temporarily. Come and address the Osun State youth. Why is it taking our livestock, still selling cement for 3,900? We don't want them to take it anymore.
Ọ̀rọ̀ pọ̀ láyíwọlá, ìyálọ́jà gbọ̀nà. Orúkọ bàbá mi David Yọlá. Wọn ò ní fi ṣe lòmíì ní agbára ọlọ́bàbà. Ṣe ti gbọ́ bàbá lórí àjẹrẹ rẹ̀ lọ́sùn? Ṣe ti gbọ́ bàbá lọ́jà mi náà? Ṣe ti gbọ́ bàbá lọ́jà mi náà? Bàbá náà ń bọ̀.
Ìyálọ́jà, ẹ má mi kàn mọ́ o.
Ṣe nǹkan lẹ́yìn bàbá mi.
Ìyálọ́jà, ẹ má mi kàn mọ́ o. Ẹ jọ, and Yorùbá anthem, ẹgbọ́ o, ẹgbọ́ o. Tí wọ́n bá ti ń kọ fake anthem tẹ́ ń kọ tẹ́lẹ̀ tẹ́ ń pè ní national anthem. Ìyẹn ni pé arise O compatriots tẹ́ ń kọ Nàìjíríà kọ lòdì ó ara ìdẹ́gbẹ̀ òyà àkànyẹ mọ́ àti anthem tí.
Òbí ti síìkì.
To serve Nigeria is not by force. To serve Yorùbá is by force. Àfihàn anthem wa. Tó bá dẹ̀ ti kọ́, kí ló yẹ ká ṣe? Ó yá. Iṣẹ́ wà.
Kàgbéga, kàgbéga, kàgbéga káyé mi. Ìgbàgbọ́ wa ní pé àṣetánú làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ kájọlá. Ìṣọ̀kan òmìnira. Ìkájọ́jà máa lè pa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Olúwa dìde. Àsìkò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni
Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. No, no, no. Yorùbá nation. Akí gbogbo ẹ̀yin ìyá wa, ìyá ọjà tẹ wà ń bí. Àti ọmọ gbogbo tó wà láàrin ọjà, akíyín o. Ẹ̀yin ìyá wa. Ẹ máa máa ṣe. Àwọn fẹ́ fi àsìkò yìí sọ fún yín. Ìpè ẹ méjì á dìbò mọ́.
Bẹ́ẹ̀ni.
Kọ́ọ̀pù gàrí kan kò ràn wá.
Bẹ́ẹ̀ni.
1,000 tá a fi ń dìbò.
Ẹ má mu sìgá mi o, ẹ má mu sìgá ńlá mi o.
À ń fún ní ẹ̀kọ́ ọ̀fẹ́. À ń ṣe iléèwé fún yín. À ń ṣe títì fún yín.
Ìwòsàn ọ̀fẹ́. Lórí irọ́. Àlọ́ iléèwé ọ̀fẹ́. Dókítà ọ̀fẹ́. Síìtì ọ̀fẹ́. Iná ọ̀fẹ́. Omi ọ̀fẹ́. Orí irọ́ ń gbogbo ẹ̀. Ẹ má jẹ́ àdìbò mọ́. Má ta ògo rẹ mọ́. Má dìbò kan máa gba 1,000. Má dìbò kó gba 2,000. Má dìbò kó gba 500. Ẹlòmíì ẹ̀mí ẹ̀ ní fi ń di at the end of the day. Nígbà bá ti lè bọ́ sípò tán, wọ́n ti kó sójà, ti kó ọlọ́pàá sẹ́nu ọ̀nà wọn. Ò lè rí mọ́. Ó ti gba 1,000, ó ti gbowó ṣẹ́ tó ṣe. Kí wọ́n ló dé? Ọdún 8, ọdún 8, Ọlọ́run ọgbà ọlọ́wọ́ ẹtí fìyà jẹ ní àwọn ọmọ Odùduwà afẹ́ dádúró ní orílẹ̀-èdè tá a wà yìí ní airport.